The documentary, we saw different of the victims tó ń jáde. Kì í dẹ̀ ṣe gbogbo wọn nìyẹn. There are still so many tí wọn ò ní guts láti jáde. There are still so many tó jẹ́ pé ìtìjú kò ní jẹ́ kán wá sọ̀rọ̀. There are still so many. Àwọn tó ń jáde láti sọ̀rọ̀ yẹn, we should give them credit for it. For some people that are saying wípé ó ṣe jẹ́ pé ìsìn náà ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀, tó bá jẹ́ pé if you are a young person, if you are in your 30s, you would think it is now they are talking about this man. If you are in your 20s, you would think it is now they are talking about this man. Ọ̀rọ̀ man yìí ti bẹ̀rẹ̀ gbàrà tó ti bẹ̀rẹ̀, because mo rántí ìgbà tó bẹ̀rẹ̀ in the 90s. I remember people like us nígbà yẹn, we were questioning a lot of things about him, even the way tó fi ń operate. Mo rántí wípé ọjọ́ tá a máa wò nínú orí TV nínú ilé wa, mo ń wò, mo ní ṣé man yìí normal ṣá? Mo ní man yìí ń behave bíi ẹni tí ò gbádùn. Mo ní àwọn tó ń lọ síbẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Why are they behaving like ẹni tó ní skoin skoin lórí? Mo rántí wípé nígbà yẹn tá a bá ń wò lórí TV, mo ń wò pé àwọn wo náà ń lọ sí ibi báyìí. That was when it was just starting o. Mo dẹ̀ mú èèyàn kan tó bá bẹ̀rẹ̀, tó jẹ́ wípé ẹni yẹn sá lẹ́yìn ẹ̀, ara àwọn tó ń jọ bẹ̀rẹ̀ bẹ̀ yẹn, ẹni yẹn sá lẹ́yìn ẹ̀, because ẹni yẹn ní láti sọ wípé ibi altar ẹ̀, tẹ́ bá wo altar ńgbà yẹn, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ó máa ń pòyì altar yẹn tó bá ń sọ̀rọ̀, ó máa máa yípo altar yẹn tó bá ń sọ̀rọ̀, ó máa máa pòyì altar yẹn. Ẹni yẹn wá sọ wípé iṣẹ́ tó ń ṣe sí àárín altar yẹn ló máa ń jẹ́ kó pòyì. Ó ní bó ṣe ṣiṣẹ́ yẹn fún ni. Ó ní iṣẹ́ tó dẹ̀ ṣe wípé aboyún abẹ̀mí, ṣó ti yé yín? Aboyún abẹ̀mí, aboyún tí ò tí ì kú náà fi ṣe iṣẹ́ yẹn tí wọ́n rì mọ́ àárín ibẹ̀. A máa wá pò yí bẹ̀. I'm not confirming this, but alleged. Nǹkan tẹ́ni yẹn sọ ń gbà yẹn nìyẹn. So àwọn tó wà ń bẹ̀, tíbi tí àwọn tó ń tẹ̀lé wọn, bó ti jẹ́ pé olúwẹ̀ náà, irú àwa náà gbà kan láyé ìgbà kan, kò sí nǹkan tá a lè believe tó bá ti jẹ́ wípé God of man ló ń sọ. Anything tí God of man bá sọ pé ká ṣe là ń ṣe láyé ìgbà kan. Bí God of man bá ní ká forí wa gúnlẹ̀, á ṣe láyé ìgbà kan, because a wà nínú ìdè wọn. Nǹkan tí ò dẹ̀ yé yín ni wípé gbogbo àwọn tó bá sọ pé àwọn ń ṣiṣẹ́ miracle, gbogbo wọn náà ń ṣe àjò tó ń ṣiṣẹ́ agbára. Gbogbo àwọn tó lábá láwọn ń ṣiṣẹ́ miracle, gbogbo wọn náà ń fi nǹkan tó ń já nǹkan sí. Ṣẹ́rẹ́yìn tẹ́ ń tẹ̀lé wọn, ẹ continue àti máa tẹ̀lé wọn, problem ti yín nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún, àwọn èèyàn wọ́n ti ń sọ wípé wọ́n ti ń sọ̀rọ̀ man yìí, even Kọ́lá Ọláwuyì. Kọ́lá Ọláwuyì, lórí ọ̀rọ̀ yìí ní Kọ́lá Ọláwuyì di ẹni àgbégbìn sí. Kọ́lá Ọláwuyì ti investigate ẹ̀ nígbà tó wà láyé. There is this another journalist, ó wà lórí social media tó ń bá AIT ṣiṣẹ́, Mojí Danisa. Mojí Danisa sọ wípé ìgbà táwọn lọ investigate ibẹ̀, ó ní kò jẹ́ káwọn wọlé. Mo rí lórí update Mojí Danisa lánàá. Tẹ́ bá mọ Mojí Danisa, ó bá AIT ṣiṣẹ́ láyé ìgbà kan. Ó nígbà táwọn lọ síbẹ̀, táwọn fẹ́ lọ investigate àwọn miracle ẹ̀ ní the 90s, ó ní kò jẹ́ káwọn wọlé. Ó ní the only journalist tó máa ń jẹ́ kó wọlé ní àwọn journalist tó bá ready àti ṣe nǹkan tó fẹ́. Òun ló máa control wọn, òun ló máa sọ ibi tí kámẹ́rà wọn gbọ́dọ̀ dé. Ó ní those are the only people. Ó ní kò jẹ́ káwọn wọlé. So now, gbogbo àwọn tó ti wá ń bọ̀ta tó ń sọ experience wọn wípé nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ sáwọn, wọ́n ti ń sọ́nsìn, kì í ṣọ̀rọ̀ 15 years. Wọ́n ti àwọn èèyàn ti ń sọ̀rọ̀ máyì, kò í ṣọ̀rọ̀ 20 years. Ṣé rò wípé òyìnbó dàbí Nigerians ni àbó dàbí Africans? Ṣé rò pé òyìnbó ó dàbí Africans? Ẹ jẹ́ ń wá correct notions tí majority yín tẹ́ ń sọ wípé BBC wà biased. BBC, wọ́n lè wà biased when it comes to some political things, ó possible, but when it comes to gbogbo orú nǹkan báyìí, wọ́n máa ń ṣe dáadáa. Ṣé ń gbọ́ mi?
Ṣe rí BBC máa take time ẹ̀ bọ́n ṣe ń expose àwọn God of Man. Adẹ̀ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Àdúrà tí mò ń gbà, Mummy G.O, mo pray pé ọjọ́ kan wọ́n á beam searchlight wọn sí Mummy G.O ti Nàìjíríà tí mo ṣe case ẹ̀ ní ọjọ́ sí. Tẹ́ bá rántí tí mo fi almost one year ṣe case ẹ̀, mo pray pé lọ́jọ́ kan wọ́n á beam searchlight wọn sí ọ̀dọ̀ Mummy G.O yẹn náà. Ẹ wá rí wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ojú wa. BBC tí wọ́n bá máa ṣe investigation, wọn kì í ṣe ní ọjọ́ kan, wọn kì í ṣe lọ́dún kan. Wọ́n á máa compile gbogbo investigation wọn, wọ́n á máa compile gbogbo findings wọn. Wọ́n á dẹ̀ fẹ́ wà sure wípé authentic ni kan tó gbé bọ́ta, because wọ́n mọ nǹkan tó ń pè ní investigation, wọ́n mọ nǹkan tó ń pè ní kí ló máa ń pè tó ń bá gbé wọn lọ sí court, tó ń bá lọ sue wọn. They know what it is. So wọn ò ní déédéé gbé information tí ò correct kan jù síta. They want to be sure pé nǹkan táwọn bá gbé síta pé òótọ́ ni. So they took their time, wọ́n fara balẹ̀, wọ́n ṣe investigation wọn, wọ́n pe gbogbo àwọn victims wọn, and I'm very sure gbogbo victims wọn kan náà pè. Àwọn ọkùnrin tó ń bá ṣiṣẹ́, láwọn boys tó ń bá ṣiṣẹ́, tó ní ṣojú àwọn báyìí, ó máa bọ́ sí wòwò. Àwọn làwọn máa bá bọ́ ṣòkòtò tó bá wọ̀ pátá. Àwọn èèyàn obìnrin, wọ́n ní wípé lọ́kùnrin ó ní àwọn doctors nínú ọ̀dọ̀ ẹ̀ tó jẹ́ wípé táwọn èèyàn bá ti ń lóyún báyìí, ó ti ní àwọn doctor tó máa yọyún yẹn fún àwọn èèyàn. God of Man yìí bà yé àwọn èèyàn jẹ́, ẹnì kan máa sọ̀rọ̀ torí kò ti kàn yín. Defamation of character, thank you very much, Festus. Ẹ sunkún sunkún títí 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 títí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi love and like. Wọ́n wà ń bí. Please continue to love and like and continue to let your comments roll. Love and like, please. Love and like, love and like. Ẹ sunkún títí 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 tí ẹ bẹ̀rẹ̀ sí ń lọ káàkiri. Gbàrà tí BBC tó gbé kinní yẹn sórí YouTube báyìí, in fact, wọ́n fò sí abẹ́. Ó dà pé wọ́n ti sọ fún wọn pé time báyìí náà máa release fídíò yẹn. Wọ́n bombard fídíò yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń kọ àti comment. Okay, some of you tẹ́ ń sọ wípé God of Man yín ó heal yín, kí ló dé tó jẹ́ pé ordinary stroke tó ní ló eventually mú ilé ayé ẹ̀ lọ? Ẹni sùúrù. Kí ló dé tó jẹ́ wípé ordinary stroke òun ló mú ilé ayé ẹ̀ lọ? Kí ló dé tó jẹ́ wípé ìgbà tóun sick, how old ni? 57 péré, 57, kò lè hold ilé ayé tiẹ̀, ó dẹ̀ ń heal àwọn èèyàn. Àwọn tó ń bá ṣiṣẹ́ ní wípé gbogbo miracle tó ń ṣe yẹn, wọ́n ní arrange miracle ni. Ẹ̀yin inú ẹ̀ lọ wo fídíò, àwọn fídíò miracle ẹ̀ dáadáa. Ó ṣe jẹ́ wípé òun ló máa nawọ́ sí àwọn èèyàn? There are lots of people tó láwọn nídìí miracle, tó ń nawọ́ sókè, tó máa pariwo, tó máa ṣe báyìí pé àwọn nídìí miracle, kò ní dọ́dọ̀ àwọn yẹn. And he's not the only one tó ń ṣerú miracle bẹ́ẹ̀. Benny Hinn, nígbà tó yìnbó expose Benny Hinn, kò sẹ́ni tó sọ pé ní abroad ń bí wọn ò deny. Wọ́n bẹ̀rẹ̀ sí question pé abájọ Benny Hinn náà, wọ́n ti investigate Benny Hinn, tó jẹ́ pé the same method tí Benny Hinn ń lò lòun náà ń lò. Ẹni tó bá fẹ́ fọwọ́ kàn ló máa ṣe kínní. Àwọn yòókù tán really need healing, tán wà around, tán wà ń bẹ̀, àwọn tó ti arrange nìkan ló máa ṣubú lulẹ̀. Ó ṣe títí títí ó dìgbájú lu òyìnbó. Ẹni spiritual slap ni, kò rí lè gbá lójú. Tó bá tún máa gbá lójú ńkọ́? Okay, ẹ lọ wo fídíò yẹn dáadáa. Wọ́n ní pé tán bá ti ṣẹ̀ àwọn disciples tó pè ní disciples, wọ́n ní ṣe ló máa lé wọn straight, tó máa nà wọ́n tẹ́ẹ́rẹ́, tá bẹ̀rẹ̀ sí fún wọn ní kòbókò nídìí, tá já wọn sí wòwò. Ṣé rí, if you have not seen, tí ò bá tí ì ṣẹlẹ̀ sí yín, ẹ yé sọ wípé ṣe ń gbọ́. How do you know he had stroke before he died? Because ìwọ ń ka news ni. It's all over there in the news. Stroke ni God of Man yín ní. Ìgbà tó ní stroke, wọ́n gbé lọ sí Turkey. Turkey náà ti lọ tọ́jú ẹ̀. Kí ló dé tó yẹ pé miracle water tó ń tà, miracle water yẹn ò heal ẹ̀? Kí ló dé pé miracle water tó ń tà fáwọn èèyàn, healing tó ń ṣe fáwọn èèyàn, kí ló dé tí ò lè ṣe healing yẹn lórí ara ẹ̀? Kí ló lọ ṣe ní Turkey? Ó lọ sí Turkey, ó wà ní Turkey for 2 years, for 2 months or so. Ibẹ̀ ló ti lọ tọ́jú ara ẹ̀, ó wá padà dé.
Kò pẹ́ ló kú. Now, ẹ má distract mi. Ẹ mọ bẹ ṣe máa ń distract yàn. Wọ́n ní ṣe ló máa nà wọ́n tẹ́rẹ́, tó máa fún wọn ní ẹgba àti kòbókò, àti kòbókò gidi ló ń fún wọn. Ṣé rí, òyìnbó mọ nǹkan tó ń gbélé wa lọ́wọ́. Wọ́n mọ nǹkan tó ń gbélé wa lọ́wọ́. Wọ́n mọ̀ wípé a ní ọpọlọ. Majority àwọn èèyàn wa, wọn ò ní ọpọlọ. Kí dẹ̀ ṣe pé a ní ọpọlọ. Ṣe rí ìlú tí ebi bá ti ń pààyàn, ìlú tí poverty bá wà, wọn ò lè ní ọpọlọ. Hunger, poverty, bad thing ni, because ìgbà tí gbogbo yín máa justify man yìí, ẹni wípé ó máa ń ṣe charity. Ìgbà tó mọ̀ pé òun ti ṣàwọn iṣẹ́ ẹbí, tó mọ̀ pé òun ti ṣe oríṣiríṣi, ó wá gbé charity wọ kínní ẹ̀, ó fi cover up ìkà tó ń ṣe fáwọn èèyàn. Now, mo wá ń béèrè lọ́wọ́ yín wípé tí gbogbo àwọn yòókù tẹ́ ẹ̀ agree wípé cultist ni wọ́n, ó ṣe jẹ́ wípé tó bá kan God of Man mi, ẹ máa agree, ṣùgbọ́n tó bá kan titi yín, ẹ̀ ní agree? Tó bá kan, this is a rumour, ṣé ń gbọ́? With the victims, táwọn victims tún bọ́ta, and those are just very few victims. There are still a lot of people. Mo yìí rí woman kan tó sọ wípé ọkọ òun pẹ̀lú ẹni tó kú sínú ibi tílé ti wó. There are a lot of other victims there tí wọn ò tí ì bọ́ta. Hunger òun ló gbé ọpọlọ wa lọ, tó jẹ́ pé majority wa, a lè reason, a lè fi ọpọlọ wa ká fi reason. Ẹ jẹ́ ń shock yín. Ṣé mo popular Mummy G.O tí ó rè nígbà kan tí mo ṣe case ẹ̀? There was a case, there was somebody tí mo rán lọ sí camp ẹ̀, because mo ṣe case Mummy G.O yẹn débi àpẹẹrẹ gbọ̀ngbà tí mo rí wípé ó lè mú ẹ̀mí lọ. That is how much tí àwọn God of Man yín tí wọ́n máa ń go to. That is how low, to the extent they go. They tó bá ti dójú ẹ̀ wípé wọ́n rí wípé àwọn èèyàn wọ́n ń wádìí àwọn jù, wọ́n lè pa ẹni yẹn dànù. So mo wá rán èèyàn lọ sí ibẹ̀ pé kán lọ bá mi ṣe àwọn investigation kan níbẹ̀, because a lot of people came forward. Tẹ bá rántí, tẹ bá follow ọ̀rọ̀ Mummy G.O nígbà tí mo ṣe case yẹn, a lot of people came forward tó wá ṣàlàyé nǹkan tójú wọn rí. I still have some of them on this my page. There was a particular lady, ọdún kan náà fi so lady yẹn mọ́lẹ̀ nínú òjò, nínú òòrùn, tí òjò ń pa mọ́bẹ̀, tí òòrùn ń pa mọ́bẹ̀. Ibẹ̀ náà ti ń fún lóúnjẹ. Wọ́n dẹ̀ chain ọmọ yìí mọ́lẹ̀, all in the name of deliverance. Lady yẹn kú tán, Ọlọ́run ló yọ. There is another one tí lady yẹn náà escape ìgbà tán tú chain ẹ̀ tó sá mọ́ wọn lọ́wọ́. Ìgbà tá a máa ṣe case yẹn pé bóyá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà máa bá wa dá sí i, a wá pe gbogbo àwọn people yìí. Mo ní láti ní kán lọ síbẹ̀, kán lè bá mi ṣe ja àwọn pictures kan. Ẹni tó lọ síbẹ̀, Ọlọ́run ló yọ mí wípé wọn ò mú ẹ̀mí ọmọ yìí mọ́ mi, wọn ò pa ẹni yẹn mọ́ mi lọ́wọ́. Ìgbà tí ẹni yẹn débẹ̀ tó fẹ́ wọlé, apparently Mummy G.O ní àwọn gòdògòdò tó ti station káàkiri, tó bá rí strange faces, strange faces yẹn tó bá bọ́, Ọlọ́run ló yọ. Èyí tó bá gbámú, wọ́n á pàdánù, wọn ò dẹ̀ ní mọbi tó kú sí. That is how bọ́n ṣe burú sí. Bọ̀bọ́ yìí wá débẹ̀, ó wá notice pé àwọn kan ń tẹ̀ lóhun. Ibi tó ti wá notice pé àwọn kan ń tẹ̀ lóhun, ó wo right, èèyàn kan jáde. Ó wo left, èèyàn kan jáde. Ó máa wo ẹ̀yìn, ẹlòmíì jáde. Ọlọ́run ló ní kó station kínní síbẹ̀, ọ̀kadà síbẹ̀. Ṣadé Afọlá, I see your DP as somebody very pretty and I want to believe you are educated. Tó bá wà educated, you should know wípé investigation can take decade. Investigation, òyìnbó ò ń ṣe Nàìjíríà. Iṣẹ́ tó yẹ kí àwọn Nigeria investigative journalist, tó yẹ káwọn Nigerian journalist kan máa ṣe ní ìlú Nàìjíríà tí Nàìjíríà fi dá ní Africa as a whole, òun ni BBC ṣe yẹn. Ṣe bí ọ̀rọ̀ Mohbad ní gbogbo wa ń pariwo látijọ́ yìí? Ṣe bí ọ̀rọ̀ Mohbad ní gbogbo wa ń pariwo Láti ọjọ́ yìí tí àti ìrójú tiẹ̀, ká nílùú òyìnbó ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe investigation yẹn díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n á máa wádìí, wọ́n á máa wádìí fún wa tá a máa fi. Ó lè take 2 years, ó lè take 5 years. Ìgbà tó máa ṣe case R. Kelly, 30 years wọ́n ti bẹ̀rẹ̀ investigation of R. Kelly. Wọ́n make sure pọ́n compile gbogbo evidences against him. Òyìnbó ò ní déédéé gbé nǹkan bọ́ta láì ṣe pé wọ́n wà sure. Ẹ wo ọdún tó ti pa Tupac kan tó dẹ̀ ṣẹ̀ wá rẹ́ni tó mú Tupac ẹ̀ wá ṣe tó get ẹni tó pa Tupac over 20 something years ago. Òyìnbó ń ṣe Nigerian. Àwọn Nigerian journalist, wọn ò ṣe iṣẹ́ kankan. Brown paper envelope ni wọ́n, àbí kí wọ́n máa ń pè wọ́n? Nǹkan tí ìjọba bá ní kán gbé bọ́ta náà máa gbé bọ́ta. Ara nǹkan tí àfi nílọ síwájú nílùú yẹn nìyẹn. Ara nǹkan tí ìlú yẹn ò fi dá nìyẹn. Ara nǹkan tí ìlú yẹn kì í ṣèpè tí ò lè nílọ síwájú. Ọjọ́ tí a bá ní àwọn independent journalist, investigative journalist tó máa máa bá wa túdìí nǹkan síta, ọjọ́ yẹn ní Nàìjíríà máa dá. Ọjọ́ yẹn láfíríkà máa lójútùú tó máa rójú. So ẹni tí story tí mò ń sọ, ẹni yẹn wá lọ sí camp Mummy G.O. Ìgbà tó dé ibẹ̀, wọ́n wá rí páwọn èèyàn ń ṣọ́ òun. Ọlọ́run ló yọ ẹni yẹn. Ọ̀kadà tó gbé tó station ló gbé sá kúrò ńbẹ̀ yẹn. Nǹkan tí mo dẹ̀ gbọ́ nípa Mummy G.O yẹn ló ń lọ síwájú yẹn. I try with the help of one of my followers tó ní connection. A ṣe case yẹn dé stage kan. Ẹ máa bá mi love and like. Wọ́n ti flag wa. Ẹ máa love and like. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi love and like. Wọ́n ti flag show yìí already. Ẹ máa bá mi love and like. Wọ́n ti flag ẹ̀. Somebody said even Jeffrey Epstein's case took over 2 decades, which is 20 years. And wọn ò dẹ̀ tí ì ṣe tán lórí ọ̀rọ̀. Thank you very much. Èwo ló tún yọ yìí? Wọ́n ti flag show yìí gan. Wọ́n ti flag ẹ̀ bàjẹ́. But ẹ máa bá mi love and like. Ibi tí Nàìjíríà ponú dé, àwọn òpònú Nàìjíríà wọ́n á ní, "Madam, kò kàn yín, ẹ fi sílẹ̀ pẹ̀lú Ọlọ́run. Ó ti kú, tó bá jẹ́ wípé ó wà láyé, kinní kan kinní kan kò sọ̀rọ̀." Ṣé ń gbópònú ọ̀rọ̀? Òpònú ọ̀rọ̀ ló máa ní wípé torí èèyàn kan ti kú, kan bo òótọ́ mọ́lẹ̀. Òpònú ọ̀rọ̀ ló lọ sí school tó kàwé, tó yóò wà nílùú òyìnbó ní o, bó dẹ̀ wà níbi tó wà ní o, ta ní wípé ẹ fi lẹ̀, ẹ fi ẹjọ́ lẹ̀ fọ́lọ́hun. Ṣé òyìnbó máa ń fi ẹjọ́ lẹ̀ fọ́lọ́hun? Ṣé ẹ máa bá mi love and like, ẹ dẹ̀ máa bá mi share. Ṣé òyìnbó, ńjọ́ wo lẹ róyìnbó tó fi ẹjọ́ lẹ̀ fọ́lọ́hun? Tí òyàn bá kú, òyìnbó á tún bá òkú ṣẹjọ́, wọ́n á tún fún òkú ní sentence nínú sàárè. Òyìnbó nìyẹn for you. Kò sí ọdún tó bá take wọn. Ẹ̀yin tẹ́ ń béèrè wípé kílé tí wọn ò ṣe sọ̀rọ̀, wọ́n ń ṣe investigation lọ́wọ́. Wọ́n ti wà lẹ́nu investigation yìí tipẹ́tipẹ́ kó tó kú. Wọ́n ti wà lẹ́nu ẹ̀. Bísọ́lá bọ́ta, Bísọ́lá Epsiba, ó ti ń pariwo títí pé nǹkan báyìí lòun go through lọ́dọ̀ máàlù yìí. Ẹni pé kí ló wá débẹ̀? Just like irú èmi náà, ká ní nǹkan tó worst ṣẹlẹ̀ sí mi ní Redeem, ẹni kí ni mo wá débẹ̀? The same way ta ṣe ń create awareness wípé in the next few years, tí anybody bá gbé case wá pé God of man ṣe nǹkan kan fóun, a máa béèrè, because ìgbà táwa lọ sí church láyé ìgbà yẹn, ta sell ara wa fún God of man, ta sọra wa di ẹrú under God of man, àmọ́ much. Tá bá mọ nǹkan tá mọ̀ lénìí, maybe we will not go through what we went through. Tá bá mọ nǹkan tá mọ̀ lénìí, maybe we won't pay the price we paid. Tá bá mọ nǹkan tá mọ̀ lénìí, maybe we will not sell our future for them. Àwọn èèyàn tara wọn fún God of man, wọ́n tayé wọn fún God of man, all in the name of pé I believe pé building yẹn o, tá a bá tí ì débẹ̀, àti ìbọn lọ́hùn pàdé. Nǹkan tán fi sí wa lọ́pọlọ ni ní àti ayé 19 gbọgbọrọ nígbà tó yìnbó dé. So impression àti nǹkan tán ti fi sí wa lọ́pọlọ ni. So òun ló fà á, and it's going to take long. Kò ń ṣọ̀rọ̀, mo sọ fún yín pé kò ń ṣọ̀rọ̀ 50 years.
A lè bọ́nú ọ̀rọ̀ yìí easily. Mo dẹ̀ ń sọ fún yín ní last year àbí 2 years ago, mo ní àìtí rí nǹkan kan, késekése là ń rí, kàsàkàsà yìí máa ṣẹlẹ̀. Ọjọ́ sí tí mo sọ wípé ayì máa rí Jonestown ní Áfíríkà, ṣé àrí ní last year? Ní last year, is it not Kenya bí nǹkan kan tí God of Man tí ó kó àwọn èèyàn lọ sínú igbó, all in the name of pé wọ́n lọ fast and pray níbẹ̀, tó dẹ̀ pa a lot of people síbẹ̀ ní Kenya? Ó wà lórí YouTube, ó go viral nígbà yẹn. I think I did a little video on it lórí YouTube nígbà yẹn, tó dẹ̀ mú tó jẹ́ pé ẹ̀mí lọ, ẹ̀mí lọ ṣùà, ẹ̀mí ọmọdé, ẹ̀mí àgbàlagbà. Now, gbogbo yín tẹ̀ ń sunkún fún God of Man yìí, by the time tí n bá check profile yín, mo rí páyé yín ò tiẹ̀ wùn mí. Ẹ máa bá mi show love and like. Wọ́n ti report fídíò yẹn, fídíò tá à ń ṣe yìí. Ayé yín ò wùn mí. Ọmọ olóògbé, ọmọ máyì fúnra ẹ̀ tún wà nínú àwọn tó ń sọ̀rọ̀. Àwọn kan nítorí ogún ló ṣe ń sọ̀rọ̀. Tẹ́ bá wo ọmọ yẹn, ẹ rí pé ọmọ yẹn wà traumatized ní life ẹ̀. Ẹ rí pé ọmọ yẹn, wọ́n ti fi ojú ẹ̀ rí nǹkan. Ó lóun sá kúrò níbẹ̀ yẹn ni. Ó ní bàbá òun, ó ní anybody ló lè mú òun. Ó nítorí òun confront ẹ̀ wípé kí ló dé tí bàbá òun tí ó tó mú àwọn obìnrin tó ń bá wọn sùn rẹ́kẹrẹ́kẹ́. Bàbá yín olóko wèrè á wá mú àwọn minor, ó ń lo ẹ̀jẹ̀ wọn, ẹ̀jẹ̀ wọn ló fi ń ṣe agbára. Bẹ́ẹ̀ ni Kọ́lá Awúráwùyí sọ́ngbà yẹn. Ẹ máa bá mi show love and like. Wọ́n ti tọwọ́ bọ fídíò yìí gan. Ẹ máa bá mi show love and like. Wọ́n ti tọwọ́ bọ fídíò yìí. Ká ní ìlú tó ní òfin ni, ká ní ìlú tí kan ti ń work ni, investigation yẹn ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká jọ sọ. Mo kí yín máa káàárọ̀, my sister. Ká nílùú tó lófin, ó yẹ kí Nigerian government kán ṣẹ̀ṣẹ̀ wá tójú bọbẹ̀ yẹn. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá tójú bọbẹ̀ yẹn. Ẹni tó kàn òun ló mọ̀. Ọmọ olóògbé gan wà nínú àwọn victim. Ó ní wípé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sóhun. Ó ní nǹkan tó dẹ̀ fani tó lóun confront bàbá òun pé kí ló dé tẹ̀ ń ṣe àwọn ọmọ ọlọ́mọ báyìí? Kí ló dé tẹ̀ ń ṣe àwọn ọmọ ọlọ́mọ báyìí? Gbogbo yín wá, wọ́n wá lọ, wọ́n wá ẹ ti, wọ́n ti fi ọpọlọ yín, wọ́n ti mú ọpọlọ yín, wọ́n ti sè é. God of Man yín can never go wrong. Ẹ ti gbàgbé kó God of Man yín ẹlẹ́ran ara ni, èèyàn ni bíi ti yín. Ìkà inú èèyàn dẹ̀ nìka wà, inú èèyàn ni wickedness wà. Ẹ ti gbàgbé. Jésù òyìnbó ó ṣe tiẹ̀ lọ́jọ́ sí, ṣèbọn ọmọ tóun bí ló ń bá sùn, àbọ̀mọ tó bí kọ́ ló ń bá sùn. Màláìkà ó ṣe tiẹ̀, Jonestown wọ́n ṣe tiwọn, Kenya ìyẹn náà ṣe tiẹ̀. God of Man ti Kenya tó mú gbogbo àwọn ẹni ẹlẹ́ni àtọmọ ọlọ́mọ àtọmọ ọmọ wọn tó pa wọ́n dànù, tó ní kán máa gbàwẹ̀, wọn ò gbọ́dọ̀ jẹ nǹkan kan. Oríṣiríṣi láti rí. Ìkan náà ṣẹlẹ̀ l'Ondo State. Wọ́n ti mú ọpọlọ yín, wọ́n ti sè é jẹ. Ẹ wá ń jà wọ́n ìròyìn káàkiri orí social media látànà. Ẹ wá ń jà ròyìn ròyìn látà lórí social media. Ẹ ń jà fẹ́ni tí ò mọ̀ yín. Ṣe bí majority yín lẹ máa kú pẹ̀lú ẹ pẹ̀lú man yìí ni? Kí lẹ̀ ń ṣe láyé? Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé, kí lẹ̀ ń ṣe láyé? Ó yẹ kẹ́ tẹ̀lé níbi tẹ́ nífẹ̀ẹ́ dè. Ó yẹ kẹ́ ti kú tẹ̀lé. Kí lè tẹ̀ tí kú tẹ̀lé? Kí lè tẹ̀ kú tẹ̀lé? Ìyàwó ẹ̀ ó wà níbi tó sùn sí, ó wá tì yín bọ́ta. Àwọn ọmọ ogun, àwọn ọmọ ẹ̀gbọ́n ò sí nínú àwọn tó ń jà fún. Àwọn ọmọ tíyàwó ẹ̀ bí fún, ẹ̀yin wá bọ́ta. Ẹ ṣe lọ bá BBC, kẹ lọ bring page BBC dànù, kẹ lọ bring page ẹ̀ dànù, ẹ̀mí kẹ bring page ẹ̀ down. Ẹ ṣe lọ sórí YouTube, kẹ lọ report documentary yẹn. Ẹ̀yin eléri ibú.com, wọ́n ti mú ọpọlọ yín, wọ́n ti sè é mọ́únjẹ. Èyí tẹ́ fi ń flag page mi, orí BBC ló yẹ kẹ́ lọ, torí BBC documentary yẹn ó máa wà ń bẹ̀ forever. Generation yet unborn, wọ́n máa dé bá documentary yẹn wípé o Ọkùnrin kan wà o tó ń jẹ́ TB Joshua, tó pèrè lẹ́yìn Ọlọ́run, tí ò bá ń ṣe wípé àwọn èèyàn náà ń wá nǹkan tí ò sọnù kiri. Ìgbà tí man yìí bẹ̀rẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ pé man yìí ò kò something is not right. Ṣé ń gbọ́? Èèyàn kan ní, "Which of his daughter testified?" Ṣé ń gbọ́ àwọn òpònú? Ṣé ń gbọ́ pònú? Ṣé ń gbọ́ pònú? Which of his daughters testified? Ṣé ń gbọ́ pònú tó wà backward? Ṣé ń gbọ́ pònú tó wà backward? Ó ní daughter wo ló testify? Ẹ máa bá ń show love and like o. Ó ní daughter wo ló testify? Àkọ́bí ẹ̀, Àjọkẹ́, ọmọ yẹn jọ carbon copy, split image ẹ̀ ní girl yẹn. Òun ló testify pé lóòótọ́ ni bàbá òun bá àwọn ọmọ kéékèèké sùn, àwọn minor, á fún wọn lóyún, á dẹ̀ ṣẹ́yún fún wọn. Ọlọ́run ló mọye. Èèyàn kan pè mí lánàá, woman yẹn ní pé, "Àǹtí, àǹtí, ah, òun ò mọ̀ páṣírí yìí máa tú síta, òun ò mọ̀ páṣírí yìí máa tú síta báyìí." Mo ní, "Kí ló dé?" Ó ní lóòótọ́ lòun mọ̀ wípé tí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ tí òtítọ́ bá máa expose ẹ̀, ó ní ṣẹ́jú kan àyá ni. Ó ní ṣẹ́jú kan àyá ló máa expose ẹ̀. Ó wá ń sọ experience ẹni tó mọ̀ tó ṣẹlẹ̀ sí. Wọ́n ní gẹ̀yẹn náà, ó ló ṣẹ́yún títí tí kò lè ṣẹ́yún mọ́. So àìmọye ọmọ ni Joshua tó bí tó wà ń ta tóun go ò mọ̀, tó lè máa mọ̀ pé òun bímọ síta, láwọn tó ń gbóyún sá lọ pé kọ̀ràn kó pa àwọn káwọn lọ bí ọmọ yẹn. Àìmọye. It's so unfortunate wípé a so wà backward as far as religion is concerned. Ẹ mú èèyàn lásán lásán, ṣebí Fàtáì ló ń jẹ́. Àwọn èèyàn lọ ṣiṣẹ́ agbára. Ẹni tó bá ń wo, tó bá mọ ìgbà tí ọmọkùnrin yìí bẹ̀rẹ̀, mọ̀ wípé there is more about him ní ayé ìgbà tó bẹ̀rẹ̀. Tẹ́ bá mọ̀ ọ́ nígbà tó bẹ̀rẹ̀, because bí ẹni tó ní skoin skoin ló ṣe máa ń ṣe, bí ẹni tó ń fún ní abẹ́rẹ́ wèrè, òun àtàwọn tó ń tẹ̀lé náà ṣe máa ń ṣe láyé ìgbà yẹn. Tẹ́ bá rántí, fẹ́ni tó bá mọ̀ in the 90s, early 90s, nígbà tó bẹ̀rẹ̀, àwọn èèyàn dẹ̀ pariwo títí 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 títí. Kọ́lá Ọláwuyì náà dìde sọ̀rọ̀ yẹn. A lot of journalists náà dìde sí tí tó lé wọn dànù, tí ò jẹ́ kán ráṣìírí yẹn. Ẹ wá mú ẹlẹ́ran lásán, ẹ sọ wọ́n di èèyàn. Ààbọ̀ ẹ̀ la rí lẹ́nìí. Wọ́n dẹ̀ pọ̀ ní Nàìjíríà, wọ́n pọ̀ láfíríkà. Ṣebí kan la tún rí tó ní káwọn èèyàn máa fọ́ kòkò. Somebody said, "I know someone living in New York that went through shege in his hands. People don't know him." A lot. Mi ò tí wo documentary yẹn tán o. Mi ò tí wo tán, but èyí tí mo wò, ó wà very very scary. Narration wọn, bó ṣe ń ṣàlàyé, ẹ̀dẹ̀ yìí ń jáporó kiri, ẹ̀ ń jáporó kiri, ẹ̀ ń jáporó kiri. Your God of man can never go wrong. Your God of man, ṣe rí ẹni tó bá fẹ́ ba ayé ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, akúṣẹ̀ tó bá fẹ́ ba ayé ẹ̀jẹ̀, oúnjẹ lásán lẹ nídìí àti fún. Ebi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ ò ní pa gbogbo wa. A máa rí náà, a máa rí lò. Ẹni tí ò bá ẹlòmíì gan rí ná, ọpọlọ wọn kò reason, tìtorí pé kí ni wọ́n gbé ẹ̀sìn báyìí, wọ́n gbèrú. Tó bá tásìkò tó kẹyẹkẹ lu ọpọlọ, ẹ̀sìn yẹn ò ní jẹ́ kí ọpọlọ yín kò ṣiṣẹ́. Òyìnbó mọ̀ wípé ẹni tó bá gbé ẹ̀rù ẹ̀sìn rù, ọpọlọ ò lè ṣiṣẹ́. Òyìnbó mọ̀ ẹni tó bá gbé ẹ̀sìn rù kò lè reason well. Ẹni tó bá gbé ẹ̀sìn rù, tó bá rí nǹkan tó jẹ́ funfun, as long as tó bá jẹ́ titi ẹni tó believe in, á ní kò rí bẹ́ẹ̀. Ìwọ̀nba tí mo wò nínú kinní yẹn, ó wà scary enough. Ẹ dẹ̀ ń sọ wípé kò rí bẹ́ẹ̀, ẹ̀ ń japoró kiri ìtorí wípé ẹ̀rí pọ́n pín rice fáwọn èèyàn nígbà tó ń ṣèkà lábẹ́lẹ̀. Ṣé ẹ̀ ń bá gbénú ilé ni? Wọ́n sọ wọ́n náwọn ibì kan wà nínú ibẹ̀ yẹn tó jẹ́ wípé àwọn èèyàn ò gbọ́dọ̀ débẹ̀. A lot of àwọn God of man yín náà nírú àwọn bíi Irú ibẹ̀ yẹn nínú building wọn tó jẹ́ pé ẹlòmíì ará àta ò gbọdọ̀ débẹ̀ àfàwọn tó ń bá wọn ṣiṣẹ́. Ẹ̀yin lẹ ń rí wọn bí èèyàn, ìkà tó wà nú wọn ló ń lọ níwájú yẹn. Ẹ̀yin lẹ ń rí wọn bí èèyàn, àìmọye ẹ̀mí ló ń tọwọ́ wọn bọ̀. Ẹ̀yin lẹ ń rí wọn bí èèyàn, ayé tó ń bàjẹ́ ló ń lọ níwájú yẹn. Ẹ̀yin lẹ ń rí wọn bí èèyàn, ayé tó ti bàjẹ́ tí ò lè látúnṣe mọ́, òun ló ń lọ níwájú yẹn. Ẹni tó bá wí fún ọba jẹ́ ó gbọ́, èyí tó bá wùn kó má gbọ́, ẹ máa japoró kiri. BBC, we want to say BBC has done a good job as far as this documentary is concerned, because àwọn people ti ń pariwo, nobody was ready to listen to them. Nigerian government, tí ò bá ń ṣe pé a ní government, and tí ò bá ń ṣe wípé Nigerian government wọ́n ń lo àwọn religious leaders yìí náà, kí ló dé tó jẹ́ pé ta bá ń pariwo wípé ẹ bá wa investigate wọn, Mummy G.O, up till now wọn ò bá wa investigate ẹ̀? A gbé ọ̀rọ̀ ẹ̀ lọ bọ́lọ́pàá, ọlọ́pàá ló tún fẹ́ sell wa out. Mi ì dẹ̀ nífẹ̀ẹ́ mi àwọn ọmọ ọlọ́mọ wéwu, mo ní káwọn ọmọ yẹn má débẹ̀ mọ́. Ọlọ́pàá ló tún fẹ́ sell wa out tí mo rí wípé tí n bá ṣọ́ra, wọ́n á pa àwọn ọmọ ọlọ́mọ sí mi lọ́rùn, ni mo sọ fáwọn ọmọ yẹn, ẹ má débẹ̀ mọ́, ẹ fi wọ́n lẹ̀. At least because we needed those children, those ladies, I need wọn bí testifier. Not even ladies, even married men tí wọ́n go through shege. A lot of people were ready to testify, but a rí wípé ọlọ́pàá gangan wọ́n ready àti give wa out. Nàìjíríà, ìlú tá a bára wa ni. Ẹ dẹ̀ fẹ́ kí Nàìjíríà da, a máa sọ̀rọ̀ tó yẹ ká jọ pẹnu pọ̀, ká jọ pariwo síta. Ẹ máa mú àwọn pages, ẹ máa bring wọn down, ẹ máa ṣépè, ẹ máa bú àwọn èèyàn tó ń bú yín, tó ń béèrè pé kílùú lè da, especially irú àwa tá a bá yín gbé Nàìjíríà mọ́, tá a lè fi voice wa, because a gbé Nàìjíríà mọ́, láti sọ̀rọ̀ pé ẹ gbà wá, nǹkan báyìí ń ṣẹlẹ̀ nílùú yẹn, nǹkan báyìí ń ṣẹlẹ̀ nílùú yẹn. And because ìjọba náà ready àti ṣiṣẹ́. Thank you very much, Agunbíadé. God bless you, my sister. Ọlọ́run á máa pèsè fún yín o. Thank you for the star. À ń pariwo, bá báriwo ṣe tó lórí ọ̀rọ̀ Mummy G.O, ṣó yẹ kí church ẹ̀yẹ exist? Tẹ́ bá mọ nǹkan tó ń lọ lọ́dọ̀ Mummy G.O, tẹ́ bá mọ ìyà táwọn èèyàn ń jẹ níbẹ̀, tẹ́ bá mọ nǹkan tó ń fojú àwọn èèyàn rí, the same modus operandi tí Tèmítọ́pẹ́ Joshua ń lò lòun náà ń lò. Wọ́n ní á gbá wọn workers ẹ̀ lójú, àwọn baálé ilé àti ìyálé ilé, ó lè mú wọn kó ní kán lọ tì wọ́n mọ́bì kan. The same thing tí Tèmítọ́pẹ́ Joshua ń ṣe, all because àwọn people yẹn ti wà brainwashed, all because wọn ò mọ nǹkan tó ń ṣe mọ́, all because ọpọlọ wọn ti dàrú. Orí ló kóru gbogbo ayọ̀. Ìwọ tó bá bọ́ nínú ẹ̀, tó ò fàyè ẹ̀sìn wọn, ìwọ tó bá bọ́ nínú ẹ̀, tó free, tó jẹ́ pé àwọn kan náà máa sọ báyé ẹ̀ ṣe máa rí fún ẹ, o ò mọ̀ kan tí Ọlọ́run ṣe fún ẹ. Ìwọ tó bá jẹ́ wípé o máa jí, ìwọ ló lówó, èèyàn kọ́kọ́ ló máa sọ fún ẹ wípé báyìí ló ṣe máa náwó ẹ. Èèyàn kọ́kọ́ ló máa sọ̀gbà tó máa jẹun, èèyàn kọ́kọ́ ló máa sọ̀gbà tó máa mú. Èèyàn kò ní sọ fún ẹ pé in the next 3 months o gbọ́dọ̀ gbà àwẹ̀ ìtorí pé ó fẹ́ gba owó January ẹ. O ò mọ liberty tó ní, o ò mọ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé ojú lásán kò ṣe ṣe kinní kan. Àwọn people yóò lójú lásán. Abukia Classic, ẹ káàsán, my sister. Ojú lásán kọ́ làwọn people yìí ń lò tó fi ń ṣiṣẹ́ ẹbí wọn. Gbogbo wọn náà ń ṣáájò káàkiri, gbogbo wọn náà ń ṣiṣẹ́ agbára, gbogbo wọn náà ń ṣiṣẹ́ òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ tó fi ń ba ayé àwọn èèyàn jẹ́. Àìmọye TB Joshua ló yí pọ̀ ní Nàìjíríà. Àìmọye lot of people ló ń go through nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ TB Joshua tí wọn ò lè sọ̀rọ̀ síta, tán ò tí ní freedom, because wọ́n mọ̀ pé táwọn bá sọ, ikú lè rí ẹ̀ fáwọn, ikú lè rí ẹ̀ tó rán máa ń threaten wọn, but ẹ̀yin ò mọ̀. Nígbà tí ẹ má dárúkọ anybody o, ní last year, was it last year or 2 years ago, God of man kan, don't mention anybody's name, you know who I'm talking about, but I don't want anybody mentioned as I'm talking. Ní last year, case kan ṣẹlẹ̀ lórí God of man kan tí wọ́n ló máa ń bá àwọn actors I mean actresses, pé ó ń bá wọn sùn. Àṣírí ẹ̀ wá ń tú síta débi wípé wọ́n gbé picture ìwòwò ẹ̀ náà jáde àti picture inú bedroom ẹ̀ jáde. Máa yìí wá wò títí títí pé ah ah, àwọn tó ń kó nǹkan, tó ń kó gbogbo kìíní síta, àwọn tó ń súnmọ́ òun ni. Kí ló ṣe? Àtọmọ ọ̀dọ̀, ọmọ kékeré, ọmọ 22 years old tó jẹ́ ọmọ ọ̀dọ̀ ẹ̀, àti gbogbo wọn ní domestic staff ẹ̀ mẹ́ta àtọlọ́pàá mẹ́ta. Ó lóun travel bọ̀, wọ́n dẹ̀ yanjú gbogbo wọn. Justice dà láti gbà yẹn? Ṣọ́n ti mú anybody? Ṣọ́n ti ṣe case ẹ̀? Ṣe gbọ́ anything mọ́ nípa ẹ̀? Mo béèrè ní o, ṣe gbọ́ anything nípa case yẹn mọ́? Question ni mo béèrè lọ́wọ́ yín. Ṣe gbọ́ anything nípa case àwọn tó pa? Nígbà tó máa sọ, ó lóun náà fẹ́ pa, ó lọ́lọ́run ló yọ òun tí nǹkan tán ọ̀rọ̀ òun pa, ó nítorí pé òun lo. I've been looking for you, welcome. Mo fẹ́ block ẹnìkan, mo ti ń wá ẹni yẹn, mo ti fẹ́ block ẹni tipẹ́. Thank you for that red edge. Total ban ni mo fẹ́ lórí page mi. Thank you very much. Ẹni tó bá mi lo red edge sí comment ẹni, mo ti ń wá bọ̀bọ̀ yẹn tipẹ́, mo ti fẹ́ block ẹ̀, mo ti block ẹ̀. Justice dàdẹ́ rí àwọn ènìyàn kú gbé, wọ́n kú gbé because ó rí wípé àwọn náà ń ta àṣírí òun síta. Ó rí wípé àwọn náà expose àwọn kankan nípa òun. Àtìgbà tó dẹ̀ ti yanjú wọn, ṣe gbọ́ kankan nípa ẹ̀ mọ́? Ṣáṣírí ẹ̀ kankan hàn síta mọ́? Ibi bọ́bọ́n ṣe wicked sí òun lẹ rí yẹn. Tí n bá sọ fún yín pé wọ́n worst than cultist. Àwọn cultist kan wọ́n ti ẹ̀yìn láàánú, awo ọ̀dájú, awo ọ̀dájú, awo. Tí n bá ti ṣe tán, mo máa lock comment section yẹn, mo ti, ẹ má worry. Awo ọ̀dájú òun náà wọ̀. Anybody tó bá máa dí wọn lẹ́nu, anybody tó bá máa ṣe kinní, wọ́n máa yanjú ẹ̀ ni. Wọ́n máa clear ẹ̀ kúrò lọ́nà tó bá rí páwọn àṣírí fẹ́ wọ̀n síta. Tàtìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, ta ló mú láti ìgbà yẹn? Case wọn náà ṣe láti ìgbà yẹn? Ṣe bó sọ pé òun náà fẹ́ pa ni? Kí ló dé tí wọn ò lépa ẹ̀mí ẹ̀ mọ́? Ẹni ẹlẹ́ni, ìjọ tó máa ṣiṣẹ́, ó yà wà nínú bulletproof, ó yà kó àwọn tó mọ̀ pé òun fẹ́ yanjú, ó yà kó wọn sínú mọ́tò tí ò ní bullet, wọ́n yà clear àwọn dànù. Wọ́n ṣe burú sílẹ̀ rí yẹn. And until tẹ́ bá jẹ́ victim wọn, ẹ ní ẹ máa máa support wọn ni. And I pray fún gbogbo ẹ̀yin tẹ́ ń support wọn, is either ìwọ or ọmọ ẹ or ẹni tó bá close mọ́ ẹ, kàn jẹ breakfast lọ́dọ̀ wọn, wàá wá mọ̀ wípé kò sí èèyàn Ọlọ́run kankan bẹ̀ yẹn ní ayé yìí. Tẹ́ bá mọ iṣẹ́ burúkú tó ń ṣe ní abẹ́lẹ̀, tẹ́ bá mọ iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe, ẹ ní máa pàtẹ́wọ́ fún wọn. But ìjọkànjọkàn á kàn yín. Iṣẹ́ burúkú tó ń ṣe. There is a God of man kan, mi ò ní fún yín ní scope ẹ̀ púpọ̀, ṣùgbọ́n ẹni tá à ń sọ yìí, ó ní owó gan-an ní God of man. There was somebody tó bá ní issue ní church ẹ̀, ó dẹ̀ ọjọ́ threatening ara àwọn ènìyàn, lóun á expose àwọn àṣírí ẹ̀. Kí náà ṣe? Wọ́n dẹ̀ lọ sínú ilé wọn, everybody nínú ilé yẹn náà clear, everybody náà clear nínú ilé yẹn, àti ìyá o, àti bàbá o, àtàwọn ọmọ. Ẹni tí wọ́n bá wí fún etí, tẹ bá ń sọ, ẹ bá ń wá mafia, tẹ bá ń wá àwọn mafia, so àwọn God of man yìí náà ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ bá ń wá àwọn correct mafia, so iṣẹ́ tó ń ṣe burúkú tó ń ṣe lábẹ́lẹ̀, wọ́n ṣe ń clear àwọn èèyàn tó bá rò wípé àṣírí àwọn máa tú, ọ̀ tó bá rò wípé wọ́n máa gba ìjẹ lọ́nú àwọn, àbí tó bá rò wípé wọ́n máa borúkọ àwọn jẹ́, wọ́n ò bá wọn fi ṣeré, wọn ò bá wọn fi ṣeré rárá rárá. Torí ẹ̀, ìwọ tó bá ń lọ sí church, rọra súnmọ́ wọn. Ìyànjú tí mo máa gbẹ̀ nìyẹn.
Rọra súnmọ́ wọn. Ẹni sùúrù, mo fẹ́ block èèyàn kan. Rọra súnmọ́ wọn, ìwọ̀nba ni kò súnmọ́ wọn jù, because ọjọ́ tó bá ní tó bá ti mọ̀ jù nípa wọn, you go nowhere. Tó bá ti mọ̀ jù nípa wọn, ẹ̀mí ẹ̀ ò dè mọ́ àtẹ̀mí family ẹ̀. Ekemu God of man tó ní wípé orí woman kan tó lóyún tó lórí ọmọ ẹ̀ ó disappear, orí tí orí tún orí èèyàn tún padà. Àwọn tó ń bá fa wàhálà, wọ́n yìí wà lẹ́nu ẹ̀, tẹ́nìyẹn yìí ń sá kiri dìbí ṣe ń sọ yìí. Ó yìí ń sá kiri dìbí ṣe ń sọ yìí. Ẹni yẹn ní ká lóun mọ̀ pé bí ọ̀rọ̀ ẹ̀sìn ṣe rí rèé, òun ò ní close mọ́. Ó yìí wà lẹ́nu ẹ̀ tẹ́rù ń bà tó ń sá kiri dìbí ṣe ń sọ yìí. Mo yìí rí message ẹ̀ tó send sí mi láàárọ̀ ìmí tí kà. Ìwọ tó bá rò wípé God of man kankan wà, especially nílùú tàti wá tí ò sófin, tí wọ́n lè ṣe anything and get away with it, tó jẹ́ wípé àtàwọn politicians àtàwọn powers that be nájọ́ ń jẹ, nájọ́ ń mu, tó bá rò wípé tán bá ṣe anything fún ẹ, wàá get justice, ó tán rẹ̀. Kí ló gbọ́? Ó tán rẹ̀. Ṣùgbọ́n mo sọ fún yín wípé èmi ò ní bá yín jiyàn, èmi ò ní bá yín argue anything, ṣùgbọ́n tó bá ti ń ṣẹlẹ̀, péjì yìí la máa ma fi treat case yín. Kò jẹ́ bó ṣe jẹ́, mo ní láti lọ. Péjì yìí la máa ma fi treat case yín. Ṣebí building ni Ọlọ́run ti yín wà, àbí building lọ́lọ́run yín, ibẹ̀ lọ́lọ́run ti yín wà. Ẹni tí ò dẹ̀ lọ sí chọ́ọ̀chì, ayé ò dáa. Ẹni tí mosque ò tiẹ̀ ní wàhálà, ẹ̀yin kirikiri yóò yìí náà ni, ẹ̀yin ni wàhálà yín pọ̀. Tí Muslim ọ̀tọ̀ ní títí wọn yẹn, tí àwọn yẹn tún yàtọ̀. Àwọn òyìn ò tiẹ̀ lágbára kankan, wọn ò lè ṣe nǹkan kankan go scot free, torí àwọn ò ní ẹsẹ̀. Àwọn kiri yóò yìí náà ni àwọn ni. Orí péjì yìí àwa ń retí, kì í ṣèpè, because every day ẹ máa máa jẹ, every day there will always be somebody tó máa jẹ breakfast lọ́wọ́ wọn. Àwọn kan dẹ̀ wà, ẹ̀yin kan wà tẹ́ ẹ mọ̀ wípé ẹran orí ìso ni yín, ẹ ti di ẹran orí ìso, ẹ ti di ẹran ètùtù fún wọn. Ẹ mọ̀, ẹ máa sìn wọ́n kú ni, ẹ máa tún sin ọmọ tán bí, ẹ máa sin ọmọ ọmọ wọn. There is a case, mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀ àárín ara wọn gan, wọ́n mọ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀. Ṣe bí àárín wọn yìí náà láti dẹ́gbọ́n àtàbúrò tán láwọn gbaṣẹ́ Ọlọ́run lọ́wọ́ bàbá wọn, kò sọ́kọ, kò síyàwó fún kejì, àwọn méjèèjì fọkọ àtìyàwó wọn sílẹ̀. Ẹ̀gbọ́n ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà, wọ́n wá ń jọ ń ṣe pastor and assistant pastor. Oríṣiríṣi là ń gbọ́ nípa wọn. Ẹ máa ṣerú kú ni, kì í ṣe pé àwa ń dúró dè yín. Tí case yín bá ti ń ṣẹlẹ̀, a máa bá yín ṣe kí ni, a máa bá yín analyze ẹ̀, toró di dandan káwọn èèyàn máa jẹ breakfast ní abẹ́ wọn. Torí wípé kò sí bó ṣe jẹ́, ẹni máa jẹ àjẹ ẹ lè yẹ. Àìmọye ilé ló ti tú torí tiwọn, àìmọye obìnrin ló di ẹni tó wà childless lé nítorí tiwọn, àìmọye ló di ẹni tí ò lọ́kọ lé nítorí tiwọn, àìmọye ló di ẹni tó ti kúṣẹ̀ẹ́, olówó àná tó kúṣẹ̀ẹ́ ti torí tiwọn. Ẹ̀yin kan, like I said, ẹran orí ìso ni yín, sacrificial lamb ni yín. Ṣé mọ nǹkan tó ń pè lẹ́rìn orí ìso? Ẹ̀yin ní ẹran ètùtù wọn. Ẹ lè lọ síbì kankan, ẹ dẹ̀ lè move forward.
Ẹ dẹ̀ máa sìn wọ́n. Tẹ bá sìn wọ́n tán, ẹ tún sin ọmọ wọn. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ join mi. Àwọn máa cruise pẹ̀lú ọ̀rọ̀ wọn ni Rẹ̀mí Òjòàlà. And thank you for everybody that gave me the stars. Mi ti ẹ̀ wò kẹ́ ṣé, God bless you. Kò ní tán níbẹ̀. It will keep the page going at least. Kan continue. Tolu Crude, when I say don't mention anybody's name on my page, I mean it. I will block you next time you do this. Okay? Next time you do this, I will block you. Tí n bá sọ pé don't mention name, I mean it when I say don't mention name. Okay? I didn't mention anybody's name. So ìwọ ló mọ àwọn tó dárúkọ wọn, I don't know them. Don't mention name, and I mean don't mention name, please. Ìkà ni yín. Ìkà ni yín lórí social media. Ìkà. Ẹ̀yin oní comments, ìkà ni yín. Ṣé àwọn ọlọ́run yín àbí? Àwọn ẹ̀ tí ebi tó yẹ kẹ́ ti ròyìn wípé àwọn tó ń lọ sí ṣọ́ọ̀ṣì, báwo ni wọ́n ṣe ń ṣe? Ṣé wọ́n kú? Àbọ̀n síìkì? Tó fi wá jẹ́ pé Ọlọ́run ti yín, àfi tẹ́ bá lọ sábẹ́ èèyàn kan. Ọlọ́run ti yín, àfi tẹ́ bá dé ọ̀dọ̀ èèyàn kan lábẹ́ èèyàn kan, wọ́n á fi fọwọ́ oríṣiríṣi pa yín lórí, ọwọ́ tó ti sín, wọ́n á fi lè pa yín lórí. Àbí ẹlòmíì, ẹ ti mú kádàrá ọmọ yín, ẹ ti tà á fún wọn. Ẹ ti mú kádàrá ọmọ ọmọ yín, ẹ ti tà á fún wọn tẹ́ ẹ mọ̀. Ẹ bá sọ pé kò sóògùn, Áfíríkà lágbára o. Wọ́n bá gba Kútọ́nù lọ, oògùn rere náà ní o, wọ́n lóògùn ìkà. So kò sí bó kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣé, ẹ bá mi share fídíò yẹn. Tí n bá ti ṣe tán sìn, màá lock comment section. Tẹ́ bá máa bá wọn ṣe, ẹ ṣe pẹ̀lú wọn pẹ̀lú wrong group. I have always been saying this. Ẹ ṣe pẹ̀lú wrong group torí wípé kí ni, wọn ò rán yàrá yà yín, wọn ò rán yín rárá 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 rárá. Ẹ wo bí Nàìjíríà ṣe rí, káwọn kan tún máa béèrè first fruit. Wọ́n ti ẹ̀ sọ story kan fún mi bí ní tẹ́ Atlanta, Georgia. Ṣé mọ̀ pé gbogbo first fruit tó máa ń dá yẹn, bàbá go around ló ní. Wọ́n wá ní wọ́n ní kán dá first fruit. Wọ́n náà ní kán dá first fruit ní one of the parishes ní Atlanta. Wọ́n ní làwọn èèyàn bá ń fi $5 $5, $1 sílẹ̀. Wọ́n ní ní pásítọ̀ bá sọ wípé báwo lòun ṣe fẹ́ jíṣẹ́ fún G.O. Bàbá go around wípé $5 $5 náà ń dá. Ẹ wo adúrú owó tó máa ń gbà lórí first fruit yẹn, kéèyàn kan wá gba owó yẹn. Abẹ́ mọ̀ pé bàbá go around ló ní first fruit tó máa ń gbà all over the world, all over the world. Gbogbo first fruit tó bá gbà, bàbá go around náà máa ń send ẹ̀ sí every January. Òun ló ní every January, bàbá go around ló lówó yẹn. Ẹ wo state ẹyọ kan péré, ẹ wo àdúró owó tán máa gbà, ẹ wo àdúró owó tán máa gbà. Bàbá go around ló lówó yẹn. So bàbá go around ni. If you are following this page, yóò ní láti mọ orúkọ tá à ń pe gbogbo wọn. A ní bàbá go around. Ẹ má dárúkọ anybody o. Tí n bá ṣe ń sọ orúkọ wọn, ẹ máa mẹni tí mò ń sọ. A ní bàbá go around, a ní bàbá white white. Bàbá white white náà ló ń jẹ́ bàbá Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀. A ní Súlè Maito Maito, a ní Maito, a ní Jerry Koko, a ní ó depend bọ́bọ̀rọ̀ wọn bá ṣe wá. A lórúkọ wọn lóríṣiríṣiríṣi, ó depend tá a bá ṣe fẹ́ ṣe case wọn la máa rántí. A dẹ̀ ní bàbá Mọ́ra Fọ́ká, ṣó ti yé yín? A ní wọn bẹ́ẹ̀, a lórúkọ tó ní kálukú tó ń jẹ́. Òpònú wọn kan tún ti débí, àwọn ọmọ ọ̀dọ́ wọn ti dé. Oníṣẹ́ náà, the first fruit dey pain you. Ṣé ń rópònú òpó ọ̀nà ayírádà ńgbò bá ṣiṣẹ́ bàbá ẹ Fúnkẹ́ Jóbèlè náà wà. Ẹ máa bá ń sọ lọ́ọ̀bù ṣeré jẹ́ ń gbópònú tó o bá ń ṣòpònú. January salary ẹ, bàbá kan jókòó síbì kan, bàbá tó jẹ́ wípé ó ti wà ní 5 minutes to go, ó wá jókòó síbì kan, ó ní kó máa mú owó wá. Ó ti mọ̀ pé owó tó fẹ́ fún yẹn, àwọn grandchildren ẹ̀ ló máa invest ẹ̀ fún. Ayé ẹ̀ ta pàù bí gúgúrú. Ayé ẹ̀ ó ṣe kí ni? Ó ń ṣe pàù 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 bí gúgúrú tó ń fry. Wàláì, tí ò bá sí yẹn, o ò ní sọ wípé first fruit dey pain you. Ọlọ́run má jẹ́ kémi ṣòpònú. Òpònú ló ń give first fruit.
Òpònú ló ń give first fruit. Amukumẹ́kọ ló ń give first fruit. Bẹ́ẹ̀ ni, ẹni tí ayé ẹ̀ ti ta pàùpàù ló ń give first fruit. Tí ò bá sí yẹn, sweat ẹ for one year, for one month, ọkùnrin kan á wá gbà ẹlẹ́ran ara bíi tiẹ̀. O ò lọ kó fún bàbá tó bí ẹ, o ò lọ kó fún ìyá tó dẹ̀jẹ̀ lé ẹ lórí. Tó bá tiẹ̀ yẹ kó ní nǹkan tó máa fowó yẹn ṣe, o ò lọ kówó yẹn fún bàbá tó sanwó school ẹ, o ò lọ kówó yẹn fún ìyá tó bí ẹ, tó jìyà àti torí ẹ, tó jẹ́ wípé ọjọ́ jíjẹ, ọjọ́ àìríjẹ, ìyá yìí ni àti bàbá yẹn. Ìgbà tó wó school ní tó máa mú nǹkan tán ní nílẹ̀ tó máa lọ tà, bàbá àtìyá yìí ni tó fi lọ sí school tán. Ó wá pé ó yẹn pé mummy, daddy, ẹ gbà. Bàbá kan wá wà níbì kan tó láwọn ọmọ títí ẹ̀, táwọn ọmọ ẹ̀ ń kàwé nílùú òyìnbó. Voice gone. Ṣé wọ́n ti tọwọ́ bọ̀ ní àwọn ilé olófo? Bàbá kan wá wà níbì kan, á wá ní kókó first fruit wá, á wá gba owó yẹn, á gbà lọ́wọ́ gbogbo yín. For example, ẹ ìwọ tó sọ̀rọ̀ yẹn, jẹ́ ká mú 20 people péré tó bá fún bàbá tó ní kẹ́ máa kó first fruit wá, tó ní kẹ́ tó bá fún ní 200,000 each. 200 times 20, ẹ bá ń calculate. Mi ò like maths, ẹ jẹ́ ń lo calculator. Ah, ẹ máa ponú o. Káì káì káì, mo ń bọ̀ o. 200,000 times 20, ó jẹ́ four. No volume, wọ́n ti tọwọ́ bọ̀ ni. Ó jẹ́, check your phone, àwọn èèyàn ní loud and clear. Ó jẹ́ 4 million. Now jẹ́ ká ṣe 100 people, wọ́n dẹ̀ máa ń ju 100 because èrò tó wà ní Redeem all over the world. Ẹ jẹ́ ká ṣe 200,000, which is more than that. Ara wọn tó wà l'abroad tó jẹ́ wípé $5,000 ní salary wọn lóṣù. Ẹ jẹ́ ká ṣe tàwọn abroad, $5,000 fún, ká sọ pé 1,000 péré, wọ́n dẹ̀ máa jù bẹ́ẹ̀ all over the whole of America, times 1,000. Mò ń bọ̀ o. $5,000 times 1,000, ó jẹ́ $5 million. $5 million yẹn, èèyàn kan ló ní o. Kò tí ì kan ti Nàìjíríà o, kò tí ì kan ti Europe o, kò tí ì kan. Mo dẹ̀ kan gé níwọ̀nba. $5 million, èèyàn kan ló máa gbowó yẹn. Ṣé bàbá yẹn, ṣé wọ́n lè ná owó yìí tán tí ò bá ń ṣe pé bàbá invest ẹ̀ fún àwọn ọmọ wọn? Ẹ̀yin tẹ́ wá give first fruit yẹn, tó sọ pé tẹ́ bá ti give first fruit, ayé yín máa da. Following year, kò yẹ kẹ́ ṣiṣẹ́ mọ́. Tẹ́ bá ti, in fact, ọdún yẹn gangan, immediately tó bá ti give first fruit yẹn January, kò yẹ kó ṣiṣẹ́ mọ́. Tó bá yìí ń ṣiṣẹ́, òpònú ni ẹ́, because wọ́n sọ pé tẹ́ bá ti give first fruit, ẹ máa prosper ni. Tó bá wá give first fruit ní January, tó o prosper, tó yìí ń struggle, tó yìí ń ṣe double schedule, ìmí inú yẹn, apart from that double schedule, ẹ tún máa ẹ lè lose iṣẹ́ yín in the process. Ìmí inú yín, ẹ máa lose ilé yín in the process. Ìmí inú yín, credit yín máa lọ sókè, ẹ máa jẹ gbèsè, credit score yín máa lọ sílẹ̀. Ìmí inú yín, after tẹ́ bá sanwó yẹn tán, meanwhile, ẹni credit card tẹ́ jẹ rẹpẹtẹ sílẹ̀, wọ́n dẹ̀ lẹ́ máa prosper. Wọ́n ní it is the way to prosperity, àbí? Meanwhile, tó bá ti sanwó yẹn tán, wàhálà ṣẹ̀ṣẹ̀, wàhálà yẹn yọjú sí ẹ in the process. Tó bá sanrú owó bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó ṣiṣẹ́ mọ́. Tó bá wáyé ń ṣiṣẹ́, òpònú ni ẹ́, amukumẹ́kọ̀ọ́ ni ẹ́, ọ̀dẹ̀ ni ẹ́, ọpọlọ ẹ wọ́n ti jẹ́. The same owó tó ń gbà lọ́wọ́ yín, wọ́n á lọ fi kọ́ school, o ò lè afford school yẹn. The same owó tó ń gbà lọ́wọ́ ẹ, school yẹn, o ò gbọ́dọ̀ jẹ wọ́n lówó tọ́mọ ẹ bá ń lọ síbẹ̀. The same owó tó ń gbà lọ́wọ́ ẹ tó fi ṣe school, hospital gan, tó bá dé hospital wọn, wàá sanwó kan tó lè dẹ lóhùn. Ṣe rí wípé nǹkan kan ń ṣe yín, mẹ́wàá ń ṣe yín pẹ̀lú 100 gan ń ṣe yín, ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé wọn, wàláì.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.